Allahumma amin.
آمين يا الله.
Engineer, engineer, ẹ bá wa gbé sókè o. Alhaji Wasiu Alabi Pasuma. Iṣẹ́ tí àwọn àlùfáà fẹ́ ṣe jẹ́ ríran jọ please. Ó náà ní odidi Al-Qur'an. Èyí tí àbá wa ní láàfin tí wọ́n lè jù wà lórí ẹ̀. Odidi Al-Qur'an bẹ́ẹ̀ bá kà á fún òkú ládàá ńlá ni.